Wa láàárọ̀ yìí, àbá wa àgbà nínú àbá Alimi, àbá wa Ṣéwù Alimi, Ọlọ́run kọ́ bá wa kẹ́ wọn àti gbogbo àwọn àbá tó bá wa lùgbà nílẹ̀ Yorùbá. Omi wa jẹ́ ìṣẹ́ wa Ádámà tó jẹ́ pé ní wọn. Tọ́lọ́run fi ká gbogbo ìta wọn nílẹ̀ tó fi dé ládé. Ọlọ́run bá mi kẹ́ gbogbo wọn wá sẹ́nìkan kù lẹ́yìn kẹ́. Àwọn ọmọ Olúwa tó ṣẹ̀dá wa. Tó ṣẹ̀dá wa. Fún ṣé wa Àtàwọn àbá iṣẹ́ wò àdàmà. Nílùú Ìlọrin àti Nàìjíríà o. Àwọn àgbọ̀kẹ́ ló ṣàgbéga fún wa. Àwọn àgbọ̀kẹ́ ló ṣe wá lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ bá wo ibi títà wá dé dúró yóò rántí àwọn bàbá yìí. Ibà náà sì ló bàbá. Àbá wọn ò sì dé tí. Inú ìgbà wọn ò sì tẹ́. Gbogbo wọn náà ṣe dáadáa fún. Wọ́n fún wá lóògbà náà títí wá kà wá náà. Àwọn ará tí wọn lónìí nígbà tá a wà nínú ìlọrun. Kọ́lọ́wọ́n bọ́ wọn lábá tirẹ̀ tí wọ̀nyí náà ìyọ̀nù táwọn abẹ́ solution lọ́dọ̀ kó ṣe fún wa. Àwọn abẹ́ Olúwa tó ṣẹ̀dá wa. Ṣàlékún ìkẹ́ fún ṣẹ́wó àlùyọ. Àtàwọn àbá iṣẹ́ wò àdàmà. Nínú Ìlọrin àti Nàìjíríà o. Àwọn àpọ̀kẹ́ kó ṣàgbéga fún wa. Àpọ̀kẹ́ kó ṣe wá lẹ́yìn rẹ̀. Ẹ̀kọ́ ṣàgbéga fún. Àwọn àpọ̀kẹ́ kó ṣe wá lẹ́yìn. Àwọn pọ̀kẹ́ kọ́ ṣàgbéga fún wa. Àwọn àpọ̀kẹ́ kó ṣe wá lẹ́yìn rẹ̀. Àtọ̀rọ̀ àdúrà bá bàbá wa níbẹ̀rẹ̀ iṣẹ́ títí ọdún. Níbẹ̀rẹ̀ ẹsẹ̀ títí ọdún yìí, lẹ́yìn bàtà ti lọ sí ọlùdé láti oṣù kan àbọ̀ lónìí. Oṣù kan lálá lò, àmọ́ kádàrá ló kọ́ lọ́nà oṣù kan àbọ̀ lálò. Èèyàn á máa wọ́lùdé ńgbà míì láti sinmi. Èèyàn sì máa wọ́lùdé lágbà míì láti fi ṣe nǹkan míì. Méjèèjì yìí náà la wá sí nínú ọlùdé yìí náà. A sinmi níbẹ̀ níwọ̀nba. A tún wá lọ rìtírìtì níbẹ̀. A lọ sí rìtírìtì. Ìtàn pé rìtírìtì ní pé kéèyàn ó ní kó ní waqfatu ta'ammul. Waqfatu ta'ammul. Kó dákẹ́ síbi kan. Kó wá wá ronú pé kí lọ́nà àbáyọ níbi gbogbo wàhálà táwa yìí. Sọ bẹ́ẹ̀.
Àlùfáà wa wọ́n ní akíra wa láti pé ìlọlùdé tá a ti lọ, àmọ́ ọlùdé náà tá a lọ, a lọ fún sinmi ni. Lẹ́yìn ìgbà náà a tún fi lọ láti fi ronú kí ló tún kàn nínú àlámọ̀rí wa.
Tí Nàìjíríà yìí tó dúró nísìn, yọ ọmọ pa níyọnu ní ìyọnu tó ga tó ń kálukú wá wọ́n náà àbáyọ fún ìyọnu náà. Èyí náà yọ wá jẹ́ káwa náà ká dúró díẹ̀ ká wọ́n náà àbáyọ kan.
Àní gbogbo wa náà la mọ̀ bí tí a bá Nàìjíríà jẹ́ lónìí, a mọ̀ pé à ń bẹ nínú ìyọnu kan. Èyí ló fà tó gbogbo tó jẹ́ àwọn àfáà ìtọ́jú àwọn oníròyìn nínú mọ̀, wọ́n gbọ́dọ̀ tún dúró díẹ̀ láti ronú pé kí ni àbáyọ.
Òní ká ti níyọnu, òní kọ́ àbáyọnu ńlẹ̀ ni. Kò sígbà kan tí bẹ láyé tí ọba yọnu tiẹ̀. Àwọn tọ́lọ́run bá náà ronú gbà náà ni wọ́n wá solution fún pọ́blẹ́mù wọn.
Àníyànú kìí ṣe pé tuntun, ó ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ á sì máa ní i. Àmọ́ nǹkan bá jáwọ́ tó wọn bá nà wọ́n nínú ìgbà, àwọn náà ni wọ́n máa wá wó kí ni way out níbi gbogbo tíjẹ́ ìyọnu náà.
Kò sígbà kan tá a dé tán lọ́dà. Èmi ọ̀bá gbà kan, wọ́n máa ròyìn àná náà ni. Wọ́n máa fi àná Wọ́n máa fi òní, wọ́n máa fi yẹ àná láti ìgbà tá a ti ń bẹ. Báwọn àná náà ti ṣe nù, wọ́n tún máa ní bàtà wọn náà dá. Àwọn ìjẹta náà tún máa gbé bàtà wọn náà dá. Síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run sì kó gbà wọn lẹ̀. À ń lò lọ náà ni. Kálukú ọmọ wa wá bígbà tiẹ̀ náà yóò ṣe dáa tí nǹkan ò ní dàrú mọ́ lọ́wọ́.
Àní bá ti ń lo ọmọ náà nù ní Nàìjíríà, kò sí bàtà lọ, a máa fi àná, a máa fi bú òní ni. Èyí ló bá bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ bó ti yẹ bó ti rí nù ni, àgbọ̀dọ̀ máa wá bó ojú ọ̀sẹ̀ wá da àti wọn náà ṣe dá mẹ́ẹ̀.
Tọ́wọ́ ẹ̀kọ́ àná bá dáa ni gbogbo tíra tá bàbá wa kọ kalẹ̀ yìí wọ́n ní kọ́. Kí wọ́n sì máa sọ kí ni problem wa àti solution. Bàbá wa Maulana Sheikhul Islam. Torí bá a bá fẹ́ máa àdírẹ́sì ṣé àánú àbẹ́là ní ìsinmi ká pé Maulana Sheikhul Islam. Lẹ́yìn ìgbà tó yẹ pé bá ti máa àdírẹ́sì bàbá wa Mudirul Markaz, mọ́kànlá ṣàdúrà fún wa. Ọ̀rọ̀ bàbá Mudirul Markaz yìí ṣàdúrà fún wa. Torí pé ìdí wọn máa fi ní ìdí àdúrà pọ̀, wọ́n ti kó Mudirul Markaz ní wọ́n ti di Sheikhul Markaz. Bàbá wa ni Sheikhul Markaz wa Mudiruhu Maulana Sheikh Muhammad Habibullah bin Adam Abdullah Al-Aluri. Àwọn náà ti wà promoted into the next level.
Àwọn bàbá wa àgbà lágége, wọ́n ti tún gòkè síbi wọ́n ti tún wà tẹ́lẹ̀, wọ́n ti kú òní Mudirul Markaz nìkan, wọ́n ti di Sheikhul Markaz.
Lásìkò tá a lọ ọlọ́dẹ yìí, ìrìn àjò gbé wa lọ sí mọ́tíkàsì náà. Ọ̀rọ̀ kan tó nù. Ọ̀rọ̀ kan tọ́lọ̀ ń sọ ìgbà wa yìí tí bàbá Mọ̀lánà Sheikhul Markaz tí wọ́n wà àsìkò wọn, wọ́n fi jámíà lélẹ̀. Lẹ́yìn bàbá wa Mọ̀lánà Sheikhul Islam. Eléyìí tọ́lọ̀ fẹ́ fi kọ́nsẹ̀pẹ̀ṣẹ̀ tí wọ́n náà ní ká máa kó wọ́n ní Sheikhul Markaz, máa ti máa pe Sheikhul Azhar.
Àní ntọ́lọ́ bẹ́ẹ̀ fi kọ́mpẹ́sẹ̀tì bàbá wa sí lágége, òun náà ní bẹ́ẹ̀ bá ti ń pe Sheikhul Azhar ní Káírò lọ́hùn-ún, bẹ́ẹ̀ ni láwọn pe bàbá wa náà ní Sheikhul Markaz ní Nàìjíríà.
Nàìjíríà yìí. Torí pé lójú ẹ̀mí wọn ni jámíà wa tẹ̀kọ̀.
Nítorí pé lójú ẹ̀mí wọn.
Èyí bàbá wa ń bẹ lọ́nà lánàá kí wọ́n káàsì débẹ̀ lónìí lọ́lọ́gbé adébẹ̀.
Tí bàbá wa Sheikhul Islam Sheikh Adam tí wọ́n bẹ́ lọ tí wọ́n bẹ́ dé, àsìkò yìí lọ́lọ́run gbé adébẹ̀ tí wọ́n lọ ká sílẹ̀ ní Jámíà.
A sì ní jámíà náà, jámíà náà ti fẹ́ take off báyìí. Pẹ̀lú department mélòó, faculty mélòó? Méjì.
Jámíà náà ti fẹ́ bẹ̀rẹ̀.
Faculty of Arabic àti Faculty of Islamic Studies.
Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú Faculty of Arabic àti Faculty of Islamic Studies.
Sẹ́lẹ̀ yẹ òtó sẹ́. Àwọn àgbàlá ìgbà wa pàdé mẹ́jọ ní yìí tó yẹ kí tiẹ̀ ti jáde kí ti dúpẹ́ fún wọn. Lẹ́gbẹ́ tó ta lọ síbẹ̀ wọ́n ṣe wàhálà. Wọ́n ṣe wàhálà o. Lẹ́yìn kẹsàn náà lè kọjá ya. Àwọn tá a fi lídìí kọ́ńfọ́ì tí wọ́n fi bá wa ṣe ìjókòó tó fi yẹ wàhálà yìí àfàdé sára ti. Àmọ́ lónìí kí mo fẹ́ sọ̀rọ̀ wọn àtàwọn tá a dúpẹ́ fún wa náà àti ìlú kọ̀ọ̀kan. Mo wá sọ yìí níjọ nìkan bá níjọ mẹ́jọ.
Insha Allah.
Tọ́lá àtúndí nìkan bàtà sí yàn nínú BUK ní Kánò ní. Àwọn nìkan bá fáyù Kánò wọ́n ní ìjòkó tí wọ́n fẹ́ ṣe ní ìjọ Sátidé tí ń bọ̀ yìí. Ló yẹ pé ìjọ Sátidé ní àyè èyí tí ń bọ̀ yìí, Sunday láti ìjòkó ní àyè. À ń lọ ní BUK. Ìjòkó tá a wá ṣe mọ́kàsí ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ mbẹ́ ibẹ̀ ní ti sọ. Ọpẹ́ òun mo fẹ́ dún fáwọn yẹn bẹ́ẹ̀ ibẹ̀ ní ti sọ.
Jámíà àtúbà yóò àwọn tó dá àwọn mọ́kàsí ní bẹ́ẹ̀ jẹ́ nìkan bá. Wọ́n ṣe ìjòkó níjọ́ mẹ́jọ. Ibẹ̀ bàbá wa Ṣéhù ẹ̀ bàbá wa Wàsíù Mẹ́jà. Wọ́n ti wá sọ pé ẹ̀kọ́ tá a kọ́ níbi ìjòkó tá a jòkó kọ́ ẹ̀yìn mọ́kà lágége.
Àwọn tí ń tá kọ́kọ́ ṣe ìjáde tá kọ́kọ́ jáde wọ́n láti lé láti kí kẹsàn-án ní 2024 yìí inú jámíà yìí, inú jámíà Bayero, jámíà Bayero rẹ̀ tí wọ́n gbà kúrò ní.
Àwọn láti ní Jami'atul Markaz. Ètò wo la wá ní fún àwọn abẹ̀rẹ̀ Olúwa. Láti dá lóò. Ẹ síbẹ̀ ni. Nínú bàtà àkúgbé ọ̀gá yìí lọ́nà fún àwọn dáadáa yìí. Lásìkò ebi kù wá, kò sì hánà wa. Báyé ti lọ náà, báyé ti rínu látàrí àti ẹ̀ta. Gbogbo challenges tá a bá ní a gbọ́dọ̀ dúró bá ṣe borí ẹ̀ ní. Torí wàhálà ta ní Nàìjíríà, ẹlòmíì ọ̀gbọ́n yé kàn dá sí i o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbọ́n pọ́blẹ́mù yẹn yé wọ́n kàn sí kí ni o, wọ́n dá sí i. Wọ́n mọ̀ pé pọ́blẹ́mù tó ju agbára wa lọ. Sóyè. Tọ́yẹ́ báwọn kan ní táwọn ń jòkó tí wọ́n ṣe lójoojúmọ́ ni pé wọ́n hun bí aṣọ ni. Tí wọ́n hun kalẹ̀ tẹ́tẹ́ dédé ìlú yìí náà ni wọ́n dá sí. Wọ́n rán bí aṣọ ni. Dédé ìlú yìí náà wọ́n dá sí. Ẹlòmíì nísìnyí eré ìjọba ní kú lọ́wọ́ tí ń ṣépè. Kò rántí pé ó ṣépè ní Buhari náà lánàá náà. Kò rántí pé ó ṣépè lé Jonathan ní kẹta. Kò rántí pé ó ṣépè lé Abdulsalami kẹrin. Ó ṣépè lé Ọbásanjọ́. Kò rántí pé yàrá ó ṣépè lé Abacha. Kò sí lérí kan tó débẹ̀. A máa ṣépè lé ni. Torí pé àgbọ́ra wa yé, àmọ́ tí ṣe wá gan, àmọ́ ẹni tí ń jọ̀ta wa gan.
Láwọn ọmọ Nàìjíríà, àmọ́ tí ń ṣe wá, àsìkò àwọn ọ̀tá wa gan, tó gbogbo àwọn ìjọba bá ní Nàìjíríà, èpè là ń gbé wọn sẹ́.
Bẹ́ẹ̀ lè pè kọ́kàn. Ìyọnu tá a jẹ wàá mẹ́rin kéré ti Nàìjíríà nìkan o. Ìyọnu tó wà global ni, tó wà global, universal problem. Ìyọnu gbogbo àgbáyé ni. Ìjọ wọn ti bẹ̀rẹ̀ táwọn àwọn aṣáájú wa ti bẹ̀rẹ̀ sí jagun. Àwọn tí wọ́n di ayé mú ti bẹ̀rẹ̀ sí jagun, ó ti yẹ kẹ́ mọ̀ báyìí náà jẹ ìyà. Torí ibi tẹ́ ẹni méjì tí wọ́n bá ti já àwọn kókó bẹ̀, àwọn yóò fi gbà.
Àníyàn.
Ìjọ tí gbogbo àwọn ogun Russia àti Ukraine ti bẹ̀rẹ̀, tí gbogbo àwọn Europe ti lọ lè tí mọ̀ lẹ́yìn Ukraine, ìjọ náà lọ sí ẹ̀ka mọ̀ páàlì ọ̀nà. Tọ́lá àwọn gan wọ́n ń dúra wọn nísìnyí. Báwọn ló sì ní jábọ́. Kí ni wọ́n sì dìjà láàrin wọn? Kí ló dìjà? Ẹ dákun, ẹ gbà mí. Ta ni ọmọ darí èyí náà? Wọ́n fẹ́ ṣe globalization. Global policy ni pé báwo lẹ́nìkan ó sì wà lókè nínú gbogbo ìjọba ayé táà yòókù ọmọ fẹ́ sálẹ̀ yìí. Wọ́n rí i pé ìta Amẹ́ríkà yìí ṣe kí ni o tó lò òtó òtó. Àwọn abí kọ́ńtírì márùn ní bá Amẹ́ríkà fún àyèsí lábẹ́lẹ̀. Ẹni tó fojú hàn bẹ̀rẹ̀ Russia yìí. That is the world politics. World politics yìí ní dá wàhálà rẹ̀ tí wọ́n á kàbí kíbi. Ṣé bẹ́ẹ̀ ni Nàìjíríà nípa ẹ̀ nísìn? Ẹ̀mí tí wọ́n tó ti ń kọ́ tí wọ́n sún yàn nígbà wọ́n sọ òkú. Russia ń bá wà, China náà ń gbéwú, South Korea náà mẹ́mẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin sóyè àwọn ẹsẹ̀lì náà mẹ́mẹ́, àwọn náà fẹ́ gbẹ́yìn sóyè. Ẹlẹ́ẹ̀karùn-ún náà làwọn aláwọ̀ ìsìlámì náà, àwọn náà fẹ́ máa ta kutukutu kan.
Bí ẹni orí rẹ̀ sì, àwa náà à ń jà kutukutu torí pé ọ̀rọ̀ Ìsìláàmù yìí náà ń fún wọn ní kọ̀ọ̀sáàlì gan-an lágbàáyé. Inú yẹ káwọn wá solúsàn sí àwọn onírúurú yìí náà, torí pé táwọn náà fẹ́ máa dálẹ̀ agbára òní ká.
Àníyànjú.
Nǹkan márùn-ún táyé tí ń dayé lónìí nù. Alágbára márùn-ún. Àwọn tó jẹ́ tẹlẹ́sìn táwọn àtẹ̀lé yìí, àwọn aráàbù ni, àwọn sì làwọn gbé lọ́wọ́ tán fi ń ṣe ìgbìmọ̀ tí wọ́n lọ. Ẹni tí ó bá gbọ́ iye láti pilẹ̀ kò ní gbọ́ problem wáyé. A ní external problems, a sì ní internal problems.
Pírọ́blẹ́mù tá a ní yìí kìí ṣe pé láàrin wa ni, pírọ́blẹ́mù àgbáyé ni, tí ń jẹ́ pé politics gbogbo tí ń jẹ́ àwọn alágbára ayé tí wọ́n ń bára wọn wọ́, òun náà ní kọ àwọn àtàjá kéékèèké nínú ayé.
Kìí sọ̀rọ̀ ẹ̀sìn. Táwọn kan rò ní sí nínú ọ̀rọ̀ wa ní pé nígbà tá a mọ̀ sí náà ni, nígbà tá a ṣe lọ́ọ̀ ni, nígbà tá a ṣe bọ́ ni. Àwọn ìlú tó ṣe bọ́ jù wá lọ wà. Kí ẹ bá wọn ni wọ́n ṣe Nàìjíríà. Lẹ́gbẹ̀ẹ́ yìí tí wọ́n ṣe ní kíni o, ní China. Lẹ́gbẹ̀ẹ́ yìí tí wọ́n ṣe ní India. Lẹ́gbẹ̀ẹ́ yìí tí wọ́n ṣe ní Brazil. Ẹ̀bọ̀ wo mélòó ní ti Nàìjíríà bẹ́ẹ̀? Síbẹ̀síbẹ̀ gbogbo àwọn ìlú táwọn yìí ọ̀rọ̀ wọn ò tí wọ́n sì ní tiwa yìí. Kí ló yí kí tí wọ́n wọ́ọ̀sì náà ní àyè? Àtúndà àwọn internal problem kan lẹ́yìn tí external yìí, lẹ́yìn tí foreign policy yìí, táwa náà tó ń ṣe láàrin ara wa. Kí ni nǹkan tá a ní tí ń jẹ́ àwọn tí ń jẹ́ yà fún wa ní àyè? Ìní pé àwọn èèyàn ń wò bí ìgbà tó pé àbí àmọ́sí náà déédéé ni, àbá àmọ́sí gbá ni, àbá àmọ́sí àwo ni, nígbà tó ju wọ́ ọ̀la. Nígbà tó ju wọ́ ọ̀la, àwọn tí wò sí náà kankan sọ́nà pa wọ́n rẹ́ ni. Kò pa wọ́n rẹ́, ó fi àdé wọn ni. Àmẹ́yìí tá a wà nú ẹ̀ yìí, òṣèlú ni. Òṣèlú tó generate láti gbogbo ibi táyé ti bẹ̀rẹ̀ tó fún generate ọ̀dọ̀ tó wáyé náà. Àwa náà tún wá bá náà nísìnyí. Òṣèlú Nàìjíríà náà wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí ìlú kó ṣe gbẹ́lu kàn mí ni. Àwọn nọ́ọ̀tì àti sáwọ́tì nísìnyí wọ́n ti fi pẹ́ kí lọ́nà. Nígbà táwọn sáwọ́tì ní pé àwọn lọ́kàn, àwọn lọ́kàn, àwọn lọ́kàn, ẹ̀ lọ́kàn ẹgbà. Gbogbo ọ̀rọ̀ lọ́kàn àwọn ṣe tẹ́lẹ̀ wọ́n ṣe kí ni o, wọ́n bá já wọn bẹ̀. Wọ́n já rẹ̀ pé tẹ̀yìn náà ṣe fúnra yín. Bí ti rí. Ṣé ń bú wa ni ẹ láàrin ṣe, àwọn náà fọ́ lẹ́yìn sí. Wọ́n wòran, wọ́n wo àwa lọ́kàn. Kíkẹ́ bí tọ́ bá rù dé, nígbà ọba fi ṣubú, àmọ̀ dá sí sọ̀rọ̀ rẹ̀. Wọ́n máa máa dá dáadáa ni. Wọ́n wá ń create problem fóun náà. Lẹ́yìnsirísi. Wọ́n ju táyà sójú mọ́tò fún, wọ́n ju táyà sójú títì fún kí mọ́tò rẹ̀ ogun kọ́tọ́ gùn. Sọ bẹ́ẹ̀.
Àníyàn ogun òdílé èyí tí ń dààmú wa ni wọ́n sọ ní. Òun náà ní ìjà láàrin gbogbo tí ń jẹ́ àwọn nọ́ọ̀tì àti sáùtì láàrin lórí òṣèlú, wọ́n wá ń dára wọn dá, ìdára wọn dá, òun náà ní kó bá wa bá ti wà yìí.
Ẹ̀ẹ̀kejì tó wá ní pé lérílẹ̀-èdè iná àwọn olówó, àwọn tí wọ́n rí ṣe, àwọn tí wọ́n dé, àwọn tó ti gángọ̀, wọ́n wá ń jẹ àwọn ọ̀lẹ. Àwọn elite, wọ́n ń jẹ àwọn masses, wọ́n fún ẹ̀jẹ̀ wá mu, wọ́n ń jẹ wá bíi ṣàwámà àti kárọ̀tì. Báwo ẹranko ti ń jẹra wọn nínú igbó physically, àwọn náà wá ń jẹra wa nígboro. Sóye ní kí ni o, spiritually, màlẹ́wìyà àti bẹ̀rẹ̀ sí jẹra wa lẹ́yìn kéèkì tálákà ọmọ ṣe kí ni o, ọmọ survive. Àti di ẹranko olúgbó báyìí. Eléyìí náà nísìnyí wọn ò tí màá wọ́n ti yanjú ẹ. Tí wọ́n bá fẹ́ jọ jẹ wá papọ̀, wọ́n parapọ̀. Tí wọ́n bá tún wá pé wá, tí wọ́n bá pa wá kalẹ̀ tán, kálukú tó máa wò pé máa tí wọ́n pa wá tán yìí nísìnyí, bó láti wá pín, bó láti pín ra. Ta ni ó máa pa, ta ni ó mú, ta ni ó mérí, ta ni ó mérí. Àwọn tó wá máa wọ́n máa tún jà sí lára bá àwa Ọ̀fọ̀ pẹ̀lú báyìí bí alápàtà yóò gbé àwọn ilé ọmọ àgbàgbà ilé ìwú náà ní ṣé bá yọ ṣe ni. Àwọn tí ń dàrú wọn mọ́ra wọn. Wọ́n mọ́ra wọn bọ́lá bálágbà àti bàbá wọn gbà yóò gbé àlékè wọn.
Àwọn olówó nínú ìyàtí.
Kò sí àbí síríkù kan tó wá dìde ni. Síríkù oúnjẹ ló ń gbà kan lọ tẹ́lẹ̀ nílùú mi. Síríkù ti bẹ̀rẹ̀ níta lónìí ní síríkù síyásí ni. Ọlọ́run ìláhùn síyásí. Láńsì. Òòṣà ti bẹ lónìí tí Nàìjíríà tí ọ̀rẹ́ yẹn òun lòṣà òṣèlú yìí.
Lọ́sà tí Nàìjíríà ọ̀rẹ́ yìí rẹ̀, òun náà lọ sọ̀rọ̀ òṣèlú tí mo bá kóra wá sí yìí.
Igbó rẹ tó fẹ́ gbọ́ adé ni pé kẹ́ ẹ ti mọ̀ pé kọ́dá òṣèlú Nàìjíríà ti dòṣà.
Àlẹ́ gbọ́ láṣẹ mọ̀.
Tí àwọn ọmọ Nàìjíríà gbọ́ yé débẹ̀ pé ipe òòṣà ipe ìlú ayé gan òṣèlú wa ti di kí ló ó ti dòṣà.
Àbí gbogbo ń tá àmàlẹ́bọ̀ tẹ́lẹ̀.
Tọ́yẹ kọ́kọ́ bí àwọn yẹn wá ti bá àwọn olóṣà jà o. Lọ́yẹ ká ṣe báwọn olóṣèlú yìí o. Wọ́n ti dòṣà ẹ̀yin ọmọ ṣe o. Ìtumọ̀ ẹjọ́ náà ní bẹ́ẹ̀ ní wọ́n jì sí. Wọ́n rò pé kéèyàn máa gbé ní kalẹ̀ báyìí. Kọ́mọ ọbọ̀ kìíní kan kọ́mọ ṣe gbá tí wọ́n kà ló tíra wọn. Iná ní àwọn èèyàn wá ìdìbò títí nì sí wọn ní lóṣà. Wọ́n èdè rí pé tọ̀gútù ìfúrékí wà.
Àwọn tọ́.
Àwọn kan ti dòṣà o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń tírìtì kọ̀díyà kéèsì àwọn ẹlẹ́bọ̀ yìí ní kẹ́ tírìtì wọn. Ṣé ẹ ti gbà pé òṣèlú yìí náà ẹ̀bọ̀ kan ní? Kódà àwọn náà tún dá wọ́n tún dá tàríkà lẹ̀ tí wọ́n tún pè kókò sí yà nílẹ̀. Wọ́n tún ní tàríkà tó kété wọ́n ṣe gẹ́gẹ́ bí àwọn ṣe fún méjì tó máa fún wọn dúpẹ́ àbáyé. Tẹ́tẹ́ wọ́n bá kọ̀ mọ́sálásí kò ní dáhùn ibẹ̀ tí ó ti dáhùn. Kòkò sí àwọn gàmìjì lè wa. Haúsá ló mọ gbogbo nǹkan. Wọ́n mọ kí ń lọ. Wọ́n lọ mọ́sálásí o. Ó kírun. Ṣé gbogbo tí wọ́n ṣe ni wọ́n ṣe kọ́ dáwọ̀ ẹ̀ wọ́n gbà ó sì gbà. Wọ́n wá ṣe kàyókù náà. Àmọ́ wà ní àgbọ̀yé.
Ìyá àgbọ̀ yé, igbó gbogbo táwọn wò lẹ́bọ̀ ń kọ́ lẹ́bọ̀, ìtọ́kù táwọn èèyàn sì ní ìsìn ọ̀rọ̀ síyáṣà yìí bẹ́ẹ̀.
Òòṣà tí ń bẹ ń ta òṣèlú mẹ́ńbẹ́.
Òṣèlú bẹ́ẹ̀ ní tó sàtí bẹ́ẹ̀ ta ní ìsìn táwọn èèyàn sì táwọn lè para wọn lélẹ̀ ẹ̀.
Wàhálà tá a wá ní ni pé àwa tá a jẹ́ mùsùlùmí gan àtàwa tá a jẹ́ àfa ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ yìí àdágbòye ẹ̀ rárá. Ká ìta àdágbòye àlè mọ solúṣẹ̀ táwa fún. Èyí táwọn àfa jẹ ẹ̀ta tí wọ́n fi jù wá lọ. Èyí táwọn àfa àná tí wọ́n fi jù wá lọ. Èyí tí àfa méjì ló kúlẹ̀ Yorùbá lónìí.
Oríṣi àbá méjì ló kúnlẹ̀ Yorùbá lónìí.
Tí wọ́n ti dá wa.
Tí wọ́n ń ṣe dáwà.
Ayhatu al-amru bil ma'rufi wa nahyi 'anil munkar wọ́n wá. Àwọn àfa ilé ìlọ́ta, àwọn ọlọ́pàá sẹ̀ríà, àwọn alùsùnà, àwọn agbófinró. Tẹ́gbẹ́ tó wọ́n kàn máa wí ẹni pé ìtọ́nà wí náà ó wí dá, ó wí dá, ó ṣe bá kan, ó ṣe dá, kò ṣe dá. Ẹ ó sọ̀rọ̀ gbálẹ̀, kò sọ̀rọ̀ gbálẹ̀, ó fa ṣòkòtò sókè, kò fa ṣòkòtò sókè. Èyí ni wọ́n mọ bára wọn fà tí gbogbo ọjọ́ tó fi lọ. Àwọn kan wà bá mi
Nínú àwọn àfáà tí ń bẹ́lẹ̀
nínú àwọn àbá àti mẹ́lẹ̀ àti ní òkè ọ̀yà yìí náà.
Àwọn ọ̀rọ̀ kẹnu ni nínú àwọn àbá àti bẹ nílẹ̀ Yorùbá àti gbogbo tí ń jókòó ẹ̀yà lápapọ̀.
Àti ilẹ̀ Haúsá.
Àti ilẹ̀ Haúsá.
Àwọn àbá nínà tó wà nínú àtàlà àti dáwà owó fàájì làwọn. Àwọn ayá tó tẹ̀lifí, kúlàbáwò tẹ̀lifí, àwọn àfó fàájì, aláàfáàfá aláyẹyẹ, àwọn àfá aláyẹyẹ, àwọn àfá aláyẹyẹ, ayẹyẹ làwọn máa ṣe láyé tiwọn. Ayẹyẹ ni gbogbo nǹkan wọ́n sọ dáyẹyẹ. Bí wọ́n bá fẹ́ kó wọn, ayẹyẹ ni. Bí wọ́n fẹ́ ṣèyàwó, ayẹyẹ ni. Bí wọ́n bá fẹ́ sìnkú, ayẹyẹ ni. Mòlúdì yìí kárin ni. Gbogbo àwọn àfọ́sùn bíi ní sìn wọ́n ti di wúlà máa tẹ̀lé. Ẹ̀rọ àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ alóṣù mi ò, wọ́n ti di àbá aláyẹyẹ. Ṣé wọ́n ká ní rẹ̀ báyìí? Ìgbé aláyẹyẹ là wà.
Ìyá agbáwọ̀yé
Wàláì àrí ìyípadà. Mo rí ìyípadà níwọ̀nba. Especially láti ìlú Ṣakí. Àwọn ará Ṣakí wọ́n dìde láwọn Tìjàní àgbẹ̀. Wọ́n ṣe nǹkan méjì tí mo rí pé méjèèjì sì dà bí wọ́n ti ṣe. Lẹ́yìn ìgbà tí wàhálà yìí pọ̀ lọ tán, wọ́n ṣe mùtámọ̀rù kan. Wọ́n ṣe kọ́nfẹ́rẹ́nsì kan nígbà àwọn Sufi. Mo tábà mo fọ́lò kọ́nfẹ́rẹ́nsì yẹn. Mo rí i pé kò sí wíkúwí kan bẹ́ẹ̀. Ìtòsí yẹ kí wọ́n máa wí, iná ẹ̀ máa wí. Ìtawà náà ń wí fún wọn. Táwọn ní láwọn onígbà iná làwọn náà fi ṣe kí ni wọ́n fi rìn lọ.
Àwọn bá wọn fi àsìkò yìí kí wọ́n gbé gbogbo ń táwọn sọ àwọn tó dáwọn àlùfáà wa nínú Ṣakí wọn làwọn gbọ́ yé bẹ́ẹ̀ látara bẹ́ẹ̀.
Àmì ní gbogbo wọn o.
Àwọn kan bẹ́ẹ̀.
Mo láwọn kan tó dìde bẹ́ẹ̀.
Àwọn kan dìde bẹ́ẹ̀.
Wọ́n ṣe kọ́nfẹ́rẹ́nsì bẹ́ẹ̀.
Wọ́n ṣe kọ́nfẹ́rẹ́nsì bẹ́ẹ̀.
Wọ́n sì ṣe tó yẹ kí wọ́n ṣe.
Wọ́n sì ṣe ń tọ́ yẹ kí wọ́n ṣe.
Eléyìí ni pé wọ́n rí i pé ìmọ̀ táwọn ní tòótọ́ ó yẹ káwọn wá máa pàṣẹ. Wọ́n má jẹ́ pé a kàn lóde káàkiri kan náà ni. Sọyí ìyẹn retí káàkiri àti wọn náà ó ṣe tiwọn náà nílọrin. Nígbà táwọn Tìjàní àti kéré àbáńdá ló dìde. Káà náà bẹ̀rẹ̀ mùtámárì. Ọ̀rọ̀ yà àbáńdá níjọ́ mélòó kí n tó sọ orí pọ̀ mẹ́ẹ̀. Tí wọ́n bá ń ṣe nǹkan Ṣakí, tí wọ́n fi fáwọn oníṣúfì lẹ́kọ̀ọ́, káà náà ó ṣe nǹkan lọrin. Kó wá kárí, kò ní ìdíkájà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sẹ́nu.
Àbá wọn fi àsìkò.
Ẹ̀ẹ́kejì, ẹ sì tún wá mọ̀ pé kìí ṣe gbọ́rọ̀ kọ́nfẹ́rẹ́nsì nìkan lọ̀rọ̀ Súfì. Bẹ́ẹ̀ bá lọ kọ́nfẹ́rẹ́nsì ẹ lọ lè gba ìmọ̀ tẹ́lò fún tẹ́ fẹ́ ṣe ni. Àmọ́ ló ń tẹ̀lé kí yóò máa. Iṣẹ́ ni Súfì téèyàn gbọdọ̀ jòkó ṣe. Tá a bá jòkó ṣe iṣẹ́ Súfì bó ti yẹ kí Súfì ó rí, wàláì bí ìwà ti rí kò ní rí bẹ́ẹ̀. Tọ́lá àwọn Súfì jẹta, wọ́n yẹ sọ fàájì o. Àwọn onísọ̀rọ̀ wọn lórí wọ́n sísá àpàdà yẹyẹ. Káwa máa ṣe bá náà, ká máa tó gbogbo ẹ̀. Ah, nígbà mo wo ìpàdé àti Tìjàníyà ní Àbújá ní ijó ní tí wọ́n wá ṣe mọ́lì ní iṣẹ́ Ibrahim Niass. Wàláì máa mo wò ó táyé kí ní ìṣe sunkún. Àlá yìí sunkún nínú ọdún yìí sunkún. Ẹ ní kí ọba mẹ́kún. Ibi mo rí tí wọ́n pọ̀ ní. Bí èpè. Àmọ́ káwùsá Hussein.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Káwùsá Hussein. Ìyá kọ́ yẹ kí gbogbo àwọn yìí ni wọ́n mọ̀nà. Kí ló kù? Ẹ wàá wò tí wọ́n fi túká bẹ́ẹ̀ ní ìṣèlú orí tí wọ́n ṣe. Wọ́n kà péjọ náà ni. À ń ṣe mọ́lì ṣe ìṣe Ibrahim. Ìgbà tí kọjá ibi tẹ́ ẹ dúró sí yìí. Àsìkò ká ìkúkú àwọn Tìjàníyà yìí àti Kàdíyà yìí pẹ̀lú mọ̀ bí ká fi bí ẹ̀sìn ti ní àwọn nípìnlẹ̀. Tí àwọn kan fi ṣe é tẹ́ fi ti bẹ́ ọkọ̀ ẹnìkan náà ló kú bẹ́ẹ̀ ni tẹ́ ẹ̀ ń kó jọ nílé ní wọn ọba ní ìmọ̀ ní kò ní bá wọn. Tí wọ́n fi gbé e kalẹ̀, ọgbà bọ̀yẹ̀ kan lọ́lọ́run fi tẹ̀lé òun náà. Káàpọ̀ tó báyìí nísìnyí ibi tó mọ̀ kókò sí nǹkan tá àti bẹ́ẹ̀ irú ṣé Ibrahim sí láàrin wọn. Wọ́n mẹ́lẹ̀ kan wá. Láti ọtí Nàìjíríà ní tẹ̀lé ṣé Ibrahim àti rẹ̀ nìkan. Ṣé Ibrahim yìí náà níbi kan náà làwọn náà ti kéwù. Wọ́n kéwù Morocco. Wọ́n kéwù Mauritania. Àwọn ti ṣífì ìlànà lọ sí Senegal. Kí lára àwọn inú sì tẹ̀ wá sí yàrá sí. Káyọ̀ àfáà tó sáàpù náà tó náà lè dìde báwọn. Tọ́gbọ́n náà yíyé tí gbogbo ayé lè tẹ̀lé bẹ́ẹ̀. Kí ni sọ ni pé irú àfáà kẹta là á wá nísì tí ò sí wọn ní gbogbo fíìdì ní Nàìjíríà yìí. Àbáyọ kan ṣoṣo tá a nínú nísì. Àníwúlà máa ń tẹ̀lé fíì.
Àní wúlà máa wò lè amúlùbílẹ̀ àmàrú.
Aláwọ̀ tí wọ́n pèpè lọ sí pé ká máa pàṣẹ lókun tọ́lọ́ wọn wí ní tánàbí wí nìyí. A sì wọ́n bá wọn àbá àtẹ̀gbẹ́ ìfàájì títí wọn àbá rẹ̀ yẹ.
Àwọn àlàmúlùbílẹ̀ màrú fi yín náà, àwọn náà bá dé táwọn àfa àwọn àgbà wọn náà bá dé. Ẹni tá a ní nísìnyí Nàìjíríà náà àfa táwa àná mujadidun ulama mujaddid. Pírọ́blẹ́mù tá a wà ń bẹ̀ yìí, àwọn ulama mujaddid ni wọ́n lè yọ wá kó bẹ̀. Tí wọ́n lè jà dáadáa gbogbo nǹkan. Ulama mujaddid ló tán láfíríkà ní gbogbo wàhálà tá a kó sí. Torí pé náà bá ní ká ló wá pírọ́blẹ́mù tí ó sọ̀fù wá. Ìjọba sọ̀fù tiẹ̀, àwọn ẹlẹ́sìn náà gbọ́dọ̀ wá bá sí kí ló bá ti sọ̀fù tara wa.
Ẹlẹ́kẹ̀ẹ́ta táwọn wá pín kí lónìí àwọn wúlò máa tẹ̀sí bí ìta àmọ́ sáwọn rìfọ́mà.
Àwọn reformers ti wọ́n nínú àwọn àfa.
Rìfọ́mà sì ti wọ́n nínú àwọn àbá.
Ta ni wọ́n ń pè ní reformers? Yóò wá ní kí n lọ sí Ádámù Abdallah ní. Yóò ní kí n lọ sí Ádámù Abdallah. Kí ni sí Ádámù Abdallah sọ?
آدم الإلوري ربنا شاركوا ìkẹ́ bàbá lágége. رحم الله آدم الإلوري ربنا شاركوا ìkẹ́ bàbá lágége. رحم الله شيخ آدم الإلوري ربنا شاركوا ìkẹ́ bàbá lágége. رحم الله آدم الإلوري ربنا شاركوا ìkẹ́ bàbá lágége.
Ọlọ́run kọ́ máa kẹ́ bàbá wa. Ọ̀kan lẹ́tọ̀ọ́ ní lónìí, gbogbo ẹni bàbá wa kọ́ lẹ́. Kí tẹ́ ẹ bá sùn tán, tẹ́ ẹ bá yajú, tẹ́ ẹ bá fẹ́ ṣàtúnṣe gbogbo nǹkan yìí, ẹ padà Ẹ padà sílé, ẹ túlé.
Sílé.
Abá nǹkan lé wa. Solúsẹ̀ gbogbo lọ táwọn àbá wa bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá nísìn. Ṣé Ádámù Abdallah ti sọ? Méjì náà ni àkọ́kọ́ ní kọ́kọ́ sọ yìí. Ìní pé kí àwọn àbá ṣàkóṣàkó dìde yàtọ̀ sáwọn àbá aláyẹyẹ. Tí wọ́n mọ̀ promote fàájì. Àwọn entertainers àbá. Àwọn comedian. Àwọn mẹ́ta mọ́fíà. Kí àbá gidi tí wọ́n pè ní mọ́lá kó ṣe kí ni ó kó jáde. Gbogbo àbá sẹlẹ̀bìtì yìí kò sọ́nà bẹ́ẹ̀. Ó dàbọ̀ àwọn tẹ̀lifí. Àwọn àbó ní fàájì. Fàájì tí wàá ti pọ̀ tẹ́lẹ̀ ká tó tún máa ṣe fàájì. Ìlú tí wọn bá ti ní fàájì tẹ́lẹ̀ làwọn fún wọn fàájì bíi ti Sàúdì o. Nígbà tára ní àwọn nísìn, àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fàájì ni. Tí wọ́n mú wọn tí wọ́n fún wọn dán yín, wọ́n ní àwọn ẹ̀ka sọ fẹ́ dá láti bí 100 ọdún yìí. Ẹ̀yà ní fàájì díẹ̀. Tí wọ́n àyí nísìn náà lọ́yẹ ká fàájì yìí lẹ̀ ká padà síbi táwọn bàbá wa wà ní kílò níjẹta àtàná.
Ẹ̀ka kábàá yí lẹ́ láwùjọ àwọn àbá ká padà síbi táwọn bàbá wọn wà látàná àti jẹta.
Fàájì yìí tó gẹ́.
Fàájì yìí tó gẹ́.
Àwọn àlùmùtẹ̀kìdún.
Àwọn reformers.
Àwọn reformers ní fíìdì kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan.
Ní gbogbo àyè kọ̀ọ̀kan ní dúnà mà.
Ee, kí nǹkan kó ti dé bẹ́ẹ̀.
Kí nǹkan kó dìde bẹ́ẹ̀.
Torí kí gbogbo nǹkan ló ti wó yìí. Ètò ẹ̀kọ́nọ́mì wa ó ti wó. Ètò òṣèlú wa ó ti wó. Ètò ọ̀rọ̀ sóṣà ìdílé wa ó ti wó. Ọ̀rọ̀ ẹ̀kọ́ wa náà ó ti wó. Bẹ́ẹ̀ ni gbogbo tó wó yìí kò sí sáré fi tó ṣe ní tọ́lọ̀ fún bá Kùránì ní ẹ̀sìn ni. Ẹ̀sìn wáyé láti wá ṣe Ìsìláàmù ni. Ìsìláàmù fardí wal mujtama. Bóò ni in uridu illa al-islam mastata'tu wa ma tawfiqi illa billah. Àwọn àlejò Ọlọ́run tí wọ́n wá ṣàtúnṣe ní nínú wọn bàjẹ́ báyìí, àwọn ni wọ́n dìde tí wọ́n ṣe kí ni o, tí wọ́n tún ṣe. Nígbà tí ọ̀pọ̀ wá ṣe sáà àlejò Ọlọ́run mọ́, tí ó sì lè sójú sí Ọlọ́run mọ́, àmùjáde ìdúná Ọlọ́run fi ilẹ̀ títí tájà wọn Ọlọ́run dé. Àwọn tó yẹ kí ìlú bá bàjẹ́ tán yẹn, àwọn lókùn tó ti kí ni o, tí wọ́n dìde, tí wọ́n wá fáwọn èèyàn ní kí ni o, ọ̀nà tí wọ́n lè gbé ìjọba. Gbogbo àwọn táwọn kú lónìí ilẹ̀ ní sáré wò ṣe dáa tó lánàá nígbà tó di lónìí ni. Gbogbo wọn ilẹ̀ ní sọ̀rọ̀ kan.
Sọ̀rọ̀ kàtẹ́ èrè nípa wọn pé lóòótọ́ wà ní àwọn ti sáàbù kásàdúrà fún wọn. Wọ́n mọ tí wọ́n ṣe. Ìtọ́ tó ní ìbágbà tí wọ́n mú ni wọ́n ṣe kí ni o ni wọ́n ṣe. Kò ní ìdí káwọn criticize wọn. Àwọn náà ní káwọn solution fún gbà kí ni o ìgbà tiwa náà. Irú iṣẹ́ Muhammad Abdul Wahab. Anagidi Baba Salafia. Nínú tiẹ̀ náà, ìkábàjẹ́ báyìí ó ti di ó tún ṣe ni. Sọyẹ torí èmi fẹ́ sọ fún yóò bí Sufi ti wà kí ṣé Ibrahim tó dé, nígbà tó dé kí ṣé Ibrahim agbé nǹkan mí dé. Sọyẹ ẹni tí wọ́n gbé dé náà ó ṣiṣẹ́ tẹ̀síìdì ni nígbà tá à ń sí lò nísìnyí lọ jẹ́ kí irú àyókù sí kí ni o kó jáde. Èyí tẹ́ fẹ́ bọ́ lọ́rùn mi dáadáa wọn náà yí padà bí hàn yín.
Ẹ kẹ́kọ̀ọ́.
Reformation wọ́n ṣe. Wọ́n ṣe o. Bẹ́ẹ̀ ni àárín ibi tí ẹ bá ti dìde náà irú bí wọ́n bá ti ní bẹ́ẹ̀ náà wọ́n rí. Kódà àwọn nínú gbàtà lórí 19th century yìí, àbá sí àmì náà dìde nílẹ̀ Iran yìí, wọ́n ní ìyọ̀rọ̀ náà lójú kó ló dìde. Ayatollah Ruhullah Mustafa Khomeini. Rìfọ́mà lòun náà lára àwọn ẹ̀yẹ tiẹ̀. Tọ́ba dáwọ́ tẹ̀lé sí ojú dùn ọ ni. Èyí tẹ́kù yìí àwọn sọ̀pọ̀tì ẹnì kankan táyẹ̀ tá a bá lòdòdó lára rẹ̀. Gbogbo àti mo wí, ṣé Usman Bùnú Fọ́dí ìlú dàrú Nàìjíríà yìí lójú kó dìde lójú kó ti tẹ̀sí. Ṣé Usman Bùnú Fọ́dí? Sufi ni Sáláfì ni confam tí mo bá bẹ̀rẹ̀ sí gbé tura fún ọjà yìí sí ẹ́ yìí. Sóye Muhasiru àwọn ṣé wọn mọ̀dà Buhari ni lẹ́yìn ní ilẹ̀ Sàwọ́dí lọ́hùn ó sì tún jẹ́ Muhasiru fún ṣé àwọn Tìjàní ilẹ̀ mọ́jú ìdí àyè. Àwọn tílù bá bàjẹ́ tí wọ́n bá tún un ṣe, tílù bá bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ tí wọ́n lè rí tún ṣe, àwọn ni wọ́n ń pè ní kí ló àlùjàdìlú.
Láwọn tí ìlú bá bàjẹ́ tó kí wọ́n lè tún ṣe.
Dèdè tó bá tún ṣe náà láti wọ̀n wọ́n wò.
Nǹkan bá tún ṣe nínú ìgbà wọn náà láti wọ̀n ọ́ lámọ̀ bá ti tó.
Kàrámà tó lọ sí fún ṣé Usman Bùnú Fọ́dí nù. Ọlọ́mọ́ká ọlọ́mọdínà àwọn àfáà rẹ̀ lọ́lọ́. Wọ́n sì dé wọ́n sọ tí wọ́n ṣe bẹ̀ wò náà tí láì wò ó yà yìí sósì ní sí. Solution nínú ilé náà ló ti mú kọ̀lọ́ lé mú wá láti ta.
Nínú kàrámà tó lọ sí bàbá ṣé Usman fọ́ nínú ni gbogbo ọkọ ṣe solúsẹ̀ rẹ̀ nínú lọ́dọ̀ tí mo kò dé ta.
Nǹkan tí ní sábà bàjẹ́ táwọn àfáà fi dìde náà ní tó bàjẹ́ yìí. Tó láwọn mọ̀ pé kí èrè kó sàtẹ́yìn ń wò lò òòsà nìkan. Òòsà pọ̀. Bó bá ti wá di pé òòsà ti òòsà méjì bẹ tó bá ti gbé ó bá dìde nílùú kan kò sáwọn tó lè tẹ́wọ̀ wà láyé àwọn tó bá jẹ́ kò jẹ́ dìde. Òòsà mélòó ni?
Ọ̀sà méjì.
Òòsà méjì. Yàtọ̀ sọ́ọ̀tà sí gbogbo yín wọn. Torí òòsà tẹ́yìn mọ̀ igi àtọ̀pẹ́ ni. Àti Ṣàngó àtọ̀bàtálá àtọ̀yà àtọ̀sùn àwọn èyí rẹ̀ sọ̀sà. Rán dáradára wọ́n ṣe. Ìwádìí ẹni. Ìlà àwọn òòsà tó yẹ pé kò tó wà kò fún àwọn ní gbogbo ayé. Tẹ́kù kò sí ẹ̀kẹ́ tó sí bẹ́ẹ̀, kò sí ẹ̀kẹ́ tó sí bẹ́ẹ̀, kò sí ìjọba ẹ̀kẹ́ tó sí bẹ́ẹ̀, òòsà méjì ni. Kí méjèèjì? Politics and economy. Òṣèlú politics àti economy.
Politics and economy.
Ìjọ tó sàméjèèjì bá ti lè nàró láyé níbi ìjà àbíkẹ́ ìdíje o bí ọba sáàmùjá tìlù kó dìde àlùfọ́nà kó dìde ìlú wọn ṣubú ni. Kọ́dà sí bá nẹ́bí náà owó mẹ́tí sọ̀sà tó kánú tí wọ́n sọ̀sà òsà ní mọ́kà sí bá wọn jà yìí. Ọba wọn jà ọjà ọlẹ́kẹ̀ yìí ìsì bẹ́ẹ̀ lọ sí ìsì bẹ́ẹ̀ lọ sí. Ìjọ tí òsà ti politics ti dàgbà ẹkọ́nọ́mì ànẹ́bí náà dìde.
Allahu akbar sallallahu alaihi.
Ṣe òsà ẹkọ́nọ́mì ló dìde? Ìtọ́wọ́kọ́ fa gẹ́sọ̀tù bá dé ọ̀rọ̀ ẹkọ́nọ́mì ni. Ọ̀rọ̀ ẹ̀kọ́nọ́mì ni o. Yàrá mi ni a ìdí wa bọ̀ wáyé.
Méjì wọ́n ṣe àti tòṣèlú ìgbé wọn gbọ́dọ̀ tajà fún ọmọ gbogbo ewu dúkìá wọn kó ṣe kí ló wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo oúnjẹ tó bá bẹ̀ lọ́dọ̀ wọn kó kó lẹ̀. Àlejò náà lọ́dẹ yìí. Bàbá mi náà bá ní kí ló yọ ọ̀dà.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ politics àti economy ilẹ̀ òsàtẹ́yọ̀ wà náà lùkọ́ ayé tẹ́ ẹ̀ rírí ìsìn gbẹ́gbẹ́ ní tí ànábì yìí fi dìde kó fi ní ó ní ìdíkẹ́ introduce Islam fáwọn èèyàn lọ́jà tuntun míì. Lóbi nígbà ànábì fi lo ogun 27 lẹ́yìn kí ó lè gba politics pa, ó lè gba power padà àti kí o economy. Ìjọba bọ́ sọ́wọ́ rẹ̀ tó ń ta alhamdulillah ọba wọlé lọ ẹ̀ sì gbọ́dọ̀ tóbi.
Sọ sàdámà.
Ṣé nísìnyí ọyẹ́ lè tẹ́lẹ̀ mẹ́mọ́ kọjá lóṣogbo ni?
Àbọ̀sùn.
Àbọ̀sọ̀ ṣé wọ́n bí dání? Kí ni làwọn àṣẹ? Àmọ́ èyí tí bá mi fúnra ń léyìn kọ́. Bí tí ń fún mi lẹ́sẹ̀, ní fún ọmọ mi lẹ́sẹ̀, ní fún àwọn èèyàn mi lẹ́sẹ̀, láì láìsí ní mo sì ní rí. Òòsàdéyàn ní rí ni o. Òòsà ńlá ọba gbogbo òòsà ojú ìbálò lọ, ojú látà lọ, ojú mọ̀láta lọ, ojú òòsà lọ. Òòsà òṣèlú àti òṣèlú ẹkọ́nọ́mì.
Àtọ̀tọ̀ ẹ̀kọ́nọ́mì.
Ẹ̀yin àbọ̀wá fi ilẹ̀ ẹ̀rí àti.
Àwọn àbúrò ni wọ́n yà sẹ́lẹ̀ ní.
Ẹ̀ kí ni kó sàgbogbo ayé nù. Ibi táwọn èkó náà ti lọ yẹ. Èyí tó dìjà nù. Ìjọ tá àlẹ́bí ikú tẹ́ náà. Tá àlẹ́bí ikú tẹ́, tá àlábá ní kí ni o. Àwọn ọmọ kírun ni. Àwọn ọmọ kírun. Àwọn sàkáyì. Àwọn oníyọ ọmọ. Ọ̀rẹ́ bọ́lá nínú ẹ o. Ẹ̀ ìgbọ́lọ̀ tóbi. Àwọn tàbí òbí jẹ́ àgbàkà ìṣúró ní sùúrù kiri. Ẹ̀yin tó pàtàkì bẹ́ẹ̀ sọ̀lá wà zaka. Bẹ́ẹ̀ sọ̀lá wà zaka. Làwọn àríkà náà. Mọ́mọ́ náà ní alùpùpù bàyìrì nínú zaka làwọn àríkà náà. Ẹ̀kọ́nọ́mì náà ló tún jíjà ogun rí dà tẹ́ rí mu. Ogun rí dà, àríkù rí dà, àríkù rí dà, wọ́n kó mọ̀, wọ́n kó mọ̀ nínú Ìsìlámù. Nígbà tá ànábì lọ tán, ní tó dìjà bẹ̀ kí ni o? Ẹ̀kọ́nọ́mì ni.
Ọrọ̀ ajé yìí ni.
Ọrọ̀ ajé. Bọ́lá bí ilé nǹkan bá ti fọwọ́ kọ́rọ̀ ajé tó ti fọ ọ̀pọ̀lọ̀ òṣèlú. Ó ti kú káwọn àfáà gidi ọ̀yà lè yàtọ̀ sí àwọn àfáà aláyẹyẹ.
Àní gbogbo tó bá ti fọwọ́
Kẹ́ ẹ wá solúsẹ̀ gidi.
Àtọ̀rọ̀ ọrọ̀ ajé ọjà káwọn àbá dìde yàtọ̀ fún àbá aláyẹyẹ tó wà solúsẹ̀ sọ̀rọ̀ náà.
Àbí àfáà yín Ọlọ́run bá ní kẹ́ ẹ ṣe déédéé, Ọlọ́run bá ní ẹ ṣe gbá, Ọlọ́run ní ẹ ṣàwo, bẹ́ẹ̀ ti máa kírun ní. À èyí náà dáa. Àwọn méjèèjì bá fẹsẹ̀ múlẹ̀ tán ni. Èyí náà dáa o.
Eléyìí náà dáa. Ká pè ní sójú ọ̀nà tọ́lọ́run náà ọ̀dà. Kàbí ká sì máa ká máa ṣe fàájì ọ̀dà. Àmọ́ bí kaba tí méjì sọ̀rọ̀ ẹ̀kọ́nọ́mìkì bá fẹsẹ̀ múlẹ̀ ni.
Kí ni níjà láàrin Palestine nísìnyí pẹ̀lú Israel? Ọ̀rọ̀ politics ni. Ṣé wọ́n kí ni? Tí wọ́n pa ọ̀rọ̀ lẹ́sìn. Ọ̀rọ̀ power, power, power àti economy. Monetary policy Nàìjíríà yóò ṣe finish. Gbogbo àgbà ẹ̀kọ́ dájọ́ kú fún wọn fi wọ́n lẹ̀ wọ́n lè káàkiri. Gbogbo àgbà ẹ̀kọ́ dájọ́ kú fún. Ẹ̀mẹ́fẹ̀lẹ̀ yóò tún náwó náwó ní wọ́n tún fi ilẹ̀. Sẹ́ẹ̀rí ibi tá a lọ. Torí náà ní ilẹ̀ ìtìmọ̀ pé sí àkọ́kọ́ tó yẹ káwọn àfọ́ ògbé nísìnyí ni pé ká darí wá sí wa sí nǹkan gidi tí ó mú tí ó nà ó ìlú yìí á lè ṣẹ̀sìn ní àìsí ìlú. Ìlú lè máa bẹ tẹ́lẹ̀sìn ọmọ wa bẹ àwọn ọmọ òde yẹn ti fẹ́ ṣẹ̀sìn láì nínú kẹ̀kẹ́ ọmọ bìlọ́ọ̀sì kò sí sí.
Àbí kò sẹ́sì lẹ́yìn ó sìn tí ò ní lù kájọ́ ọmọ bìlọ́ọ̀gù sí kò ṣeé ṣe.
Àwọn ará Mákà àwọn mójútó yìí wo ìlànà ọ̀dọ̀ wọn lọ. Wọ́n mójútó ní. Ọ̀rọ̀ kẹ́lómi yìí ni alóyún kọ́ bẹ́ẹ̀ yí gbogbo ẹ̀fọ́ àtẹ́mìlẹ̀ lè gbé pláàni 2030 jáde. Lẹ́yìn tí gbogbo ayé ọmọ wa lu wọn. Kí n ti wáyà Àní mọ́tàsí. Ọ̀rọ̀ mọ́sálásí nìkan náà la mọ̀ sọ. Sọyẹ ìlà fi nídìí àwọn mùjáde ní sinimá àpá àtẹ́tí mùjáde tẹ́lẹ̀ wọn tó sá púrápúrá Tọmọ tó kà lọ́rọ̀ wọn nínú ìlú.
Àwọn àdéhùn rẹ̀.
Sọ bẹ́ẹ̀.
Àwọn àdínì tàbí nídìí àwọn àfáà tó wọ́n jẹ́ àwọn rìfọ́mà tí wọ́n máa tọ́kàn nínú ìlú tí wọ́n lè ṣàtúnṣe tí ń ṣe.
Kí wọ́n wá pè ní ìfọ́mà ṣé àdáwà bẹ́ẹ̀ sọ fún mi.
والمجدد.
Ẹ̀hẹ́n ìta pè ní mùjáde bàbá mi lọ sọ bẹ́ẹ̀.
من يعرف غاية الدعوة ويضحي من أجلها بنفسه ونفيسه.
Òun lẹni tó yẹ pé kí ní ṣe.
يعرف غاية الدعوة.
Ọmọ tó ń tà torí ẹ̀ ṣe dáwà. Gáyà ni pé kí ni tá torí ẹ̀ ṣe dáwà. Nínú gáyà tá torí ẹ̀ ṣe dáwà. Méjèèjì yìí bẹ́ẹ̀ lẹ́yìn bàbá mọ́ lọ́ntán. Pọ́pọ́sì tá torí ẹ̀ ṣe dáwà.
يضحي من أجله بنفسه ونفيسه.
Yóò mọ wá rísì gbogbo láìfọ ẹ̀ lérí ẹ̀. Yóò mọ sacrifice gbogbo tó bá ní lérí ẹ̀.
ولا يغتر بمنصب ولا جاه.
Kò sì ní gbàtẹ̀jẹ pẹ̀lú pé kò kàn ló wà kò ní lè ṣe déédéé. Kò sì ní gbàtẹ̀jẹ pẹ̀lú yìí. Gbogbo àbá àkọ́bá ti kó ní ìtọ́ nísì tí ìlú ń dàrú yìí nísì. Ó yẹ kéyìí rí ó pé ipò níyì. Káàbà kọ́mọ ilé kó aṣọ jọ, kọ́mọ ilé kó mọ́tò jọ lásìkò tá a wà yìí tí gbogbo ìlú rẹ̀ sì rí báyìí tó ti ní kọ́ yá wèrè. Ó yá wèrè. Yàní pé ọmọ tó torí ẹ̀tọ́ lọ́wọ́ torí ẹ̀gbẹ́ ọ̀kalẹ̀. Gbogbo ìlú rẹ̀ sọ́fà. Ìwọ wá ṣe bí ọba láàrin wọn. Ìwọ ṣe bí ọba láàrin wọn. Wọ́n máa gbé àwọn ọmọ ká ọlọ́gbà púpọ̀. Ah, kàdúsù bẹ ní ọwọ́ rẹ̀. Ah, iná ìdí ẹ̀yàn wá di gbogbo ẹ̀yìn yòókù di olòṣì. Ṣé bá àlẹ́ ti rí àlà àwọn èèyàn rẹ̀ nu?
صلى الله عليه وسلم.
Èbó rẹ̀ ní tẹ́yìn ti ṣe bẹ́ẹ̀ ti ṣe. Olówó kan láàrin òtòṣì mẹ́fà kọ́, òtòṣì 600.
Ó tó sí 200 million.
Ó ti tó ní ìsìnká ta ó bojú láwà fún àti ìsìnká mọ́ yọ káàkiri nípa ti lùsì focus. Tẹ́lẹ̀ àbí ẹ̀ máa ní mọ́tò tó bá lágbára ní kọ́mọ̀ lè kú. Àmọ́ tó bá dé ní Nàìjíríà ní ìsìn ó rí bá ọmọ wa ti ṣe. Àwọn àfọwọ́fà yìí. Ìgbé sẹ́yìn ilé ẹmọ tí wọ́n fi rán lọ lé kí wọ́n báyìí. Owó gbogbo olùsìdò lòsì lẹ́gbẹ̀ẹ́.
ولا ينخدع ببريق الذهب والفضة.
Kò ní gbàgbọ́ jẹ́ nígbà rí kí sáà wọ́n fi dà kọ́lá bọ́lá gbé góòlù fún un. Bẹ́ẹ̀ bá sì rẹ́ni láti fi góòlù ta kò ní gbà.
نعم.
Lórí ẹgbẹ́ àwọn oníwèé o, eré wọn tún gbé àwọn àbá lọ. Àwọn tó kàwé, eré tí wọ́n gbé.
نعم.
Lẹ́gbẹ̀ẹ́ lọ́dọ̀ mi nísì tí wọ́n mọ̀ pé ní patriotic ni. Patriotism náà mọ̀ jẹ́ irú àwọn Mandela nísì, ọ̀rẹ́dì àti kú sẹ́wọ̀n. Lẹ́yìn kílù rẹ̀ tó sí lọ, ó gbòmìnira. Wọ́n máa lọ́nà mọ́jà wọn nísì àwọn àfáà ìjọba kọ́kọ́ sáámi. Torí wọ́n ti rí pé eré ibú bẹ ní kí ni o, níbi mọ́wọ́ ẹ̀wọ̀n, wà ní Ọlọ́run mú. Àwa tó sì yẹ ká kọ́kọ́ lẹ́wọ̀n lérí bílù ìtìrí yìí nísìnyí kó níjà takálà nígbà wà láyọ̀ àfààní. Káwọn láwà ní tẹ̀lé ara báyìí. Láyà láyà ní tó kù háyà. Kọ́sà iṣẹ́ tó kàn yín nù ẹ̀yọ́ láwà yín náà. Ìgbé èmi yìí pọ̀. Káwọn protest wọn wá gbé àbá ni wọ́n kó sẹ́wọ̀n. Ìyẹ̀jẹ̀ yìí pọ̀. Wàhálà yìí pọ̀. Kọ̀mọ̀ jẹ́ pé àwọn yìí ní kọ́ńtì yóò dájú dé. Káwa dájọ́. Pé gbogbo yín wáìtì ní kẹwọ̀, gbogbo yín ní kẹ ìsúláwà ní. Kọ́ wá ike gbogbo àwọn àbá wá dìde. Ìdẹ́mi retí kí wọ́n ṣe bí wòlíì ṣe ọ̀gá ẹ̀wọ̀n lọ. Ní stadium kọ́ wá sọ.
Mójútó economic.
Ee, ìgbé rárá lónìí ìbànújẹ́ la wá fi hàn.
Bí wọ́n ti pọ̀ tó.
The message.
Ee, Tẹ́yìn náà wá yọ bá lẹ̀ lọ́wọ́ ibẹ̀ wàhálà ìṣe kí ni ọ̀pọ̀. Rárá, wọ́n mọ̀ láwọn sàṣàlátù ni. Ànábì ní ẹ̀ sàṣàlátù fún kí lọ́jà fún.
Economic and politics.
Rárá, bí wọ́n ṣe wéèsì gbogbo ọjọ́ ayé wọn. Báwọn Nàìjíríà náà ṣe tí wọ́n yà ní ìwọ́n kan mọ wọ́de náà ni lọ́bi sàré. Ẹ wò wá ti kú sí focus. Àkọlà àwọn bá láwọn lè gbà sínú ìjọba ọmọ ìlú làwọn náà. Ó yẹ kí wọ́n rí máa dìde kí wọ́n rí kò já tìlù kan dìde láàrin yín tí gbogbo yín lẹ́yìn láti tẹ̀lé. Wọ́n ò ní ká gbogbo atẹ́lẹ̀ kan náà. Tẹ́wàá sùn lọ́wọ́ nínú gbáà. Ìgbà òòsà ti sàmọ́nì ilé ànígbà o. Ọ̀rọ̀ pàwọ́ ilé ẹ̀ ti sẹ́yìn ìyẹn jẹ́ olówó ìṣèkí o ó ti pọ̀. Ìyá tí ní jẹ wáyé náà ó ṣe kí o ó ti pọ̀. Irọ́ òdúdí lẹ̀ ṣe. Ìní mo sọ pé tó bá yẹ pé ẹ bá ṣiṣẹ́ jánà ní gbogbo tí mo rí ilẹ̀ rí. Àìṣe súnfì dáadáa ni. Tẹ bá jà wàhálà jẹta, wọ́n làbẹ́ ẹ̀ka lè gbàjọba, ẹ̀ sì lè fọ̀nà mọ̀jọba. Wọ́n wàá mọ̀ pé á báwọn àfáà yìí sì máa bẹ̀rẹ̀ sí fún ọsẹ́ wọn. Gbogbo ẹ̀ wọ́n ṣe nílọrin. Èyí sọ̀rọ̀ dé bẹ́ẹ̀ gbogbo ẹ̀ wọ́n ṣe nílọrin o. Táwọn bàbá ti fẹ́ kọjá àlà táwọn bọ́ sẹ́ni ọ̀gá ọwọ́ agbó wọn. Sáà ti dájọ́ lẹ́yìn àfẹ́ ẹlẹ́sìn tẹ́ dìde tẹ́ protest pẹ̀lú láwà ní. Sóye protest ní sàwọn labour ni wọ́n fi lọ. Ìjọba wà ní kàwọ́ sí. Tọ́ba ipá àfáà ni wọ́n gbé láwà ní tẹ̀lé àwọn nísìn. Wàláì wọ́n wà tẹ̀lé.
Lásìkò tó.
Ìgbà àwọn àfáà ló dìde àti Tìjàníyà àti Kàdìríyà àti Sàṣìlíyà àti Tọ̀gbàlódíyà àti Sàlàfíyà àti Sùníyà kápárápọ̀. Ọ̀rọ̀ kejì tí sáà dàpọ̀ sọnù o. Ọ̀rọ̀ kejì nu nọ́mbà 2 nínú àbáyọ nínú ọ̀rọ̀ yìí. Sóye ọ̀rọ̀ àkàyítánná kàyítánná. Àfáà mi ṣe dáadáa fún yín.
ولا يخاف لومة لائم.
Kò sọ bẹ́ẹ̀.
ولا يلتفت
A sọ pé kéèyàn ọjà lúró. Torí lẹ́nu náà mọ̀ wí ni pé ìjà mọ̀ wí pé àbádáàmù ti bẹ̀rẹ̀ nǹkan mi o. Ọbẹ̀ kí wọ́n lọ lé wọ́n mọ̀ lọ lé dàlú èmi ẹ̀sà dàlú ní olórí bá nà lọ́wọ́ mi. Àmọ́ mo gbọ́dọ̀ jẹ́ ẹmọ tọ́kàn ní ọ̀rọ̀ yín.
Peaceful protest.
Protest yìí, Peaceful protest kì í tí ì burú jù.
Peaceful.
لا يلتفت لقدح قاضيه.
Wọ́n náà jọ dábàá yìí ṣe ìjọ Jímọ̀ lẹ́jọ́ jẹ́. Ìjọ Jímọ̀. Lẹ́yìn tí gbogbo Jímọ̀ bá ṣe Jímọ̀ tó ká gbó wá dìde ní gbogbo mọ́sálásí wọn. Ọ̀rọ̀ rárá yàtọ̀ sí gbogbo orin tẹ́ ń dá káàkiri wọn. Tẹ́ mọ̀ wá mutí. Àwọn ọ̀bọ̀n wa láti dúkẹ́ ẹ̀yọ́ máa mutí fún wọn. Ẹ wò bẹ́ẹ̀ tí ń ṣe ẹ̀yìn ìyá mi.
تكون همته الأسمى تطهير الدين مما علق به.
Èyí ò ní pé adẹ́sìn padà sí bó ti wà nípìnlẹ̀ nù. Adá padà sí bó ti wà nípìnlẹ̀. Ó kù sẹ́ni márùn-ún.
من الخرافات والبدع.
Gbogbo àwọn àbùràbáàtì ajá kò lára rẹ̀.
ويسعى في نشره طاهرا نقيا صافيا كما أنزل.
Àṣẹ ni wọ́n ti ṣe lánàá. Ẹ má fẹ́ lo ẹ̀rọ̀nù yín hàn síjọba ẹ̀sìn kẹ́kọ̀ọ́ sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n tó lódó ẹ̀yin náà sọ solidarity. Níbi tí Nàìjíríà ti kí ló ti ń lọ ìyá àgbọ̀dọ̀ jọ dájú dé. Sóye àmọ́ báyìí tá a wí yìí nísìn a lè rí ṣe táì bá ṣe pé kí ló gbogbo àwọn jọmọ́ ṣe kí ló wọ́n parapọ̀. Ọ̀rọ̀ wọn parapọ̀ inú tọ́jú ìdáwà yìí lọ́wọ́ tí bàbá wa sọ. Gbé yìí kalẹ̀ eléyìí tí wọ́n kà yìí tàyí ìdáwà yìí bàbá lọ sọ. Ọ̀rọ̀ amòjákìdù yìí mọ̀ wá sọ lọ bí òun wọ́n ti ń ṣe mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ lónìí ni a máa parí ẹgbà tó bá yá. Wá kàgbẹ̀ yìí fún mi tọ́jú ìdáwà yìí kà fún wa nínà sí àti.
ومن نصيحتي للدعاة الأفارقة
Ẹ̀gbọ́n bàbá ní tó wọ́n sọ fáwọn àwọn tí wọ́n pèpè ní Áfíríkà láwọn onídáwà.
أن يستجيبوا لمن يطلب منهم نبذ التأويلات البعيدة والاختلافات العديدة.
Yàrá ní pé gbogbo nǹkan náà máa ń sọ fún yín pé ẹsẹ̀ tí ọ̀dà Ẹgbàá gbogbo yìí tá a sọ lọ láàrin oṣù 6 sísìn ipò ẹ̀kẹ́ yọ kú inú tẹ̀sí ẹgbàá báwọn sàlàbí àbá sọ pé tẹ̀sí yóò da ẹ má bínú sí ẹgbàá. Tẹ́ ẹ bá rí kó dodo ni wọ́n fi hàn yín nínú kìtàbù, wọ́n fi hàn yín nínú kílò inú súnà ẹgbàá. Báwo tún bí bá ti fi ẹ̀yìn sàlàbí àyín náà pàṣẹ ju yín ṣe kílò ọ̀pọ̀ ìtọ́ ẹ̀kẹ́ ẹ̀rọ ẹ̀rọ ìtọ́ ẹ̀kẹ́ ẹ̀rọ ẹ̀rọ ẹ̀ẹ́dógún ti láyé ni ẹ̀yin náà ẹ̀gbá. Kájọ wá pàdé láàrin, kájọ pàdé ní kílò láàrin. Kí ló lọ mọ méje kan mú mi ọ̀rọ̀ yìí ọ̀dà ọ̀rẹ́ yìí àti bá lọ́rọ̀ rẹ̀ sáàsì tí mo fẹ́ ká ṣe o. Tó lè jẹ́ kí ìjọba ọmọ pé lóòótọ́ àwọn tó jọ nílùú yìí nínú àwọn tó ga fún bẹ́ẹ̀ làwọn àfa ọ̀rọ̀ yìí ti kàn wọ́n o. Bẹ́ẹ̀ bá ṣe ti yín àwọn ṣe kí ni wọ́n wà kàṣe sí. Wọ́n wà kàṣe sí.
الاختلافات العديدة التي طالما
Kọ́dà ẹ̀wù kan náà lẹ́wàá tẹ́wọ̀ kó ọmọ àgbàgbẹ́ sí lọ́sì pé funfun láwọ̀ o. Tó bá ní kí ló dé tẹ́wọ̀ funfun, wọ́n ti sọ wá dòkú. Wọ́n ti sọ wá dòkú o. Aṣọ funfun ní kí gbogbo yẹn wọ̀. Sóye wọ́n bá sì pa wá kó má ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ wá bí tí wọ́n sì wá sí káàkiri. Kó fi yí wa. Láwọn àyíká sì wéyìí náà kó tó kó ṣe kí ló kó fi yí wa. Torí náà níbi tẹ́ ẹgbẹ́ dojú lu ìdè àní ṣe kí ló àní gbà. Ìyá ti ta ń jẹ wá, ìyá tinúlé náà ń jẹ wá. Kọ́dà báwọn èkó náà ní bá ń bẹ lọ́rùn wa tán bá ti rí pé ẹ ti bẹ̀rẹ̀ yìí nísìnyí, wọ́n sì wọ́n lọ́rùn àwọn tí wọ́n ń darí wọn. Torí pé gbogbo àwọn pírẹ́jẹ̀tì yìí náà ní wọ́n ń darí wọn ni. Kò ló àwọn bàtẹ́ yìí nísìnyí tẹ́ ẹ̀ fi àpéjù yìí.
Màmúrún.
Ẹ mú mọ́ra, bọ́n bá ti gbá àwọn yìí ti fẹ́ dàrú, wọ́n dá wàhálà lẹ̀, wọ́n tún sọ fẹ́ dà lẹ̀. Ìdé ìbò mọ̀nà. Àwọn adájọ́ bẹ́ẹ̀, àwọn apèjìmọ́nú, àti lálàsí. Òun rárá, kéde pé káàtì ẹ̀ máa jà, àbí ká máa sára wa ní ìkẹni, àbí ká máa pariwo òun rárá, ètò ní. Ètò. Kí ló sọ bẹ́ẹ̀?
التي طالما فرقت كلمة المسلمين وفتتت في عضدهم ونقصت قواهم.
Èyí tá a ṣe tó dá wàhálà alẹ́ nísìnyí pé èyí pé wọ́n ṣe dá o ṣe dá láwà tá a ti lo gbogbo agbára wa tán.
فرقت.
Bàbá lọ sọ bẹ́ẹ̀. Èyí ìwọ ṣe dá o ṣe dá ìwọ sálámà kan ìyẹn ọba fẹ́ bọ èrò rí ọba fẹ́ ṣe kíní kan èyí ṣe gbá ọba fẹ́ ṣe kíní kan èyí ṣàwo eré èyí wù ní dáwà wá dúró lé lérí tá a kọjá bẹ̀ tó sọ wá di ẹ̀yẹ rẹ̀ àléébù ara wa láti kí ló là ń wá káàkiri. Àwọn táwọn wá ní wọn yìí náà ká fi wọ́n kóra. Ìtọ́ bá kù tí ọ̀dànù tí wọ́n ṣe ní ká sọ. Bàbá yìí ti sọ níwọ̀nba ká ṣe nǹkan gidi. Ká ṣe nǹkan gidi eléyìí ní gidi. Òòṣà méjì yìí ní ká kọ́kọ́ gbógun tẹ̀. Tó ju gbogbo òòṣà lọ, eléyìí tó òòṣà Ṣàngó lọ.
فهذه
Òòṣà gbogbo ayé là ń sọ̀rọ̀ rẹ̀ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ politics, power àti economy.
فهذه الخلافات المذهبية كالحرب التكنولوجية الحديثة لا يستفيد منها الغالب والمغلوب.
Bàbá ní ká máa jàjà mọ́síàbí ìwọ òrìnà tẹ́mi rí èmi ò ní ìrìn tó rìn bí ìgbà táwọn oní tẹkinọ́lọ́jì ń jà ní. Wípé àwa lágbára jù ọ lọ, ìwọ náà lágbára jù ọ lọ, á jọ fagbára ara wa. Bàbá ló kálukú náà yọ padà sọ́ọ̀tì bẹ́ẹ̀.
إنما يقصران الجانبان.
Bọ́ bá dìjà tátọ́ bá lógun, ẹ wo ìjà tí Ukraine ti bẹ̀rẹ̀ nísìnyí. Bí wọ́n ti ń lùsì ní Ukraine ni wọ́n ń lùsì ní Russia. Gbogbo ẹ̀kọ́nọ́mì gbogbo ayé wọ́n ṣe kí ló wọ́n ti bà á jẹ́. Wọ́n ti bà á jẹ́ o. Ẹgbẹ́ méjèèjì náà ló lùsì.
Àwọn méjì náà ni wọ́n lùsì, àti Ukraine àti Russia, látara pé wọ́n bára wọn jà.
Tá a bá ní kọ Ukraine ní sọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀pọ̀ gbogbo Europe la dákọ̀.
Wọ́n tá a bá sọ pé Ukraine, gbogbo Europe là ń sọ yẹn.
Tá a bá sì dákọ̀ Russia, òun ti bẹ̀rẹ̀ sí mú àwọn Áfíríkà mọ́ra.
Wọ́n tá a bá ń dákọ̀ Russia, wọ́n ti bẹ̀rẹ̀ sí mú gbogbo àwọn orílẹ̀-èdè tó jọ mọ́ Áfíríkà mọ́ra.
Ẹni tó tún bá àwọn Arábù mọ́ra.
Àwọn náà tún ṣe pẹ̀lú àwọn Arábù wọn mọ́ mọ́ra.
Ó ti dìjà gbogbo ayé.
A rí bó ti wá dìjà gbogbo.
Èyí wọ̀ ọ̀kan wa lágbára kankan bẹ́ẹ̀.
Àmọ́ ń já tí wọ́n ní kọ̀ọ̀kan wọ́n lọ gbà lágbára ní tá a lè ṣe.
Tìlú wa ni ká mójútó.
Àmọ́ tí ìlú wa bẹ́ẹ̀ wá àbá wa ti sọ yìí rẹ̀ ká mójútó.
Níbi àti lè bẹ̀rẹ̀ ní òní káwọn àáfàá tí wọ́n jẹ́ mùsùlùmí ó dìde.
Ọ̀nà tá a lè fi bẹ̀rẹ̀ oníkàwọn àbá àtọ́jú àwọn alátúnṣe kí wọ́n dìde tó sì lẹ́ni àtúnṣe.
Kọ́lá àwọn akọlù wí ní sí orí kí ló wá kàn wọ́n lélẹ́yìn o. Wọ́n wà lè dúró sí títì. Wọ́n mọ̀ wá rìn káàkiri. Wọ́n mọ̀ wá protest. Àwọn wà wọlé àní sọ́mọ tí wí. Ìdí ń bọ̀ yìí wà wá kọ́ ọmọ ọmọ wàrà rẹ̀.
Ẹgbẹ́ lómi ti ń bọ̀ yìí ọmọ pé kí làbá yìí sọ yìí kí ló wá kàn pẹ̀lẹ́ lẹ́yìn. Àbá wa ní ojókòó ìdí ń bọ̀ tó bá kàn ọmọ.
Àbí ọ̀gá tó bí òde náà lọ káàkiri.
Àbí wọ́n bẹ́ẹ̀ bọ́ gbé àbá sẹlẹ̀bírítì gbogbo tó kàn ń kọ́ máa lòdì káàkiri.
Ayẹyẹ náà lẹ́ sì ṣe.
Ayẹyẹ náà lẹ́ ń ṣe kí.
Àfọ̀ onífàájì ni yín.
Àbọ̀ fàájì nìyí.
Ìgbà yín ti fẹ́ tán.
Ẹ lọ́ mọ̀ pé gbà yín ti bẹ́ẹ̀ tán.
Ìgbà yín ti kí ni o?
Ó ti bẹ́ẹ̀ tán.
Fàájì ti fẹ́ tán.
Fàájì ti bẹ́ẹ̀ tán.
Fàájì ti fẹ́ tán.
Fàájì ti bẹ́ẹ̀ tán. Tó gbẹ́ kan lórí kì í bàjẹ́ sí ni.
Torí náà ọ̀nà bá ṣe pé lábíà yìí.
Ọ̀nà bá lè gbé lábíà.
Bá ṣe rùjú ìlànà ṣùṣù kìtàbù wà súnà yìí.
Láti padà lọ síbi tọ́lọ̀ ọba wí tàbí wí.
Bí bàbá ṣe wí ní ìfẹ́ ilẹ̀ mọ̀sáìdì mútàbáníyà.
Bí bàbá wa ti
Àwọn ọ̀nà àwọn àṣìlá. Káwá bá ṣe jẹ́ kí mọ́sí àjò súnmọ́ra wọn. Káwọn àti wọ́n jẹ́ àlùsúnmọ́ wọ́n kò lè sáàni wọn kó sún díẹ̀. Tí báwo tẹ̀ fẹ́ láwọn súnfì kó sún o. Kẹwàá kò wọ́n débẹ̀ yìí ẹ sún. Káwọn súnfì yìí náà wọ́n ní kó ọ̀rẹ́ jùkújùkú tí wọ́n ń ṣe yìí. Kẹ́yìn náà sún ẹja fèsì problem wa gẹ́gẹ́gẹ́.
Ọ̀nà àbá ẹ̀jẹ̀ ká bẹ́ẹ̀ ti kó bẹ́ẹ̀ wọn agẹgẹ ká.
Eléyìí ni àwòlá wà àṣìlá.
Ètò dáa tó kẹwàá tó sì yẹ wọ́n ní sínú ni.
Bàbá lẹ́yìn tá a wí wọ́n yóò kínú hàzà.
ويمكن هذا.
Ọ̀rọ̀ rọ̀ fún wa láti ṣe o.
ويمكن فعل هذا.
Tá a bá wù wá tá a bá mọ̀ pa ní kan ṣe ọ̀rọ̀ rọ̀ láti pé kí ìbí rẹ kọjá pé ọ̀rẹ́ bí yìí nísìnyí ó parí ìjà. Ọ̀rẹ́ bí kọ́ parí ìjà. Kọ́lé bí ó ṣe kí ni o kọ́ parí ìjà. Ọ̀rọ̀ rọ̀ fún wa kọ́lé bí ó parí ìjà nísìnyí o.
يمكن فعل
Àti gbogbo ọ̀rọ̀ alẹ̀ tó ká ní gbogbo òlú tí gbogbo kálukú wá ń sálọ yìí. Nígbà bá sá tán nínú gbogbo òlú kí ló kù tẹ́ ẹ̀ bá lọ́la. Dúnà kí ni?
دون مهاجمة أحد من العلماء السابقين.
Tí ò gbogbo àwọn afá àtọ́lọ ẹ̀ka ó kò lọ́rùn wọn. Ẹ̀jẹ̀ àfi wọ́n lẹ̀ wọ́n ti bá ti wọn lọ. Ẹni tá a bá fẹ́ lọ́ máa lù ṣáà ìdílé ká lò ó. Ìní mo fi ọgbẹ́ ìgbésẹ̀ kan gbé Ṣakí ìgbésẹ̀ tó dáa yìí. Wọ́n yìí tún gbèsè ẹgbẹ́ ẹ̀sẹ̀ kan náà Ṣakí ẹ̀kejì ọlọ́run. Ẹ̀kan ọmọdé àkọlẹ̀ kan wọ́n yan Mufti Faila Tìjàníyà. Ẹni tí wọ́n yàn yìí náà èèyàn wa ni Dr. Hashim Ibrahim ni. Onímọ̀ ni. Kọ́lọ̀ wá jẹ́ kígbà tí ẹ̀yìn náà kó yí nǹkan padà.
Ọ̀rọ̀ jẹ́ Dr.
Èèyàn wa ni.
Hashim Wọ́n lajú.
Ọ̀làjú. Ìdá àwọn yìí ní síbí ọ̀bá yá wọn àmì ìṣàkí yóò yé òun.
Bí ọba yẹ́lò bí àwọn bàbá yóò yé wọn torí pé onímọ̀ làbá náà.
Èyí náà ẹ̀kọ́ wọ́n dájú kọ nísìnyí. Lẹ́yìn wọn bá jẹ tẹ́ jẹ gbogbo yèyí sórí kẹsẹ̀ yìí kó esi nínú. Kò lè gbájọ ni ìgbájọ kí lè lò fún.
Ilé lò fún. Bẹ́ẹ̀ kan ló ṣàyẹ̀yẹ.
Ìyá agbájọ torí ìfẹ́ ànẹ́bí ìta ànẹ́bí ṣe là ń sọ yìí. Ẹ jẹ́ káwọn ẹni tó dájú. Kéèyàn ojú yẹ ní síkọ̀ dájú kó káwọn impact rẹ nínú tó jẹ lélẹ́rí ni. Kí ló fún èèyàn ṣe? Téèyàn bá rí ní sí ọ̀ àríkáwọn sún pípọ̀ lórílẹ̀-èdè yìí. Ní pípọ̀ tó kọjá là. Àmọ́ iye wọ̀ ọ̀pọ̀. Ó yẹ ká yí iye ra padà ká ní sáwọ́dà tó fi kiri yà. Kí la fi ṣe pípọ̀ yìí kí la fẹ́ ṣe kí ló kí la fẹ́ fi ṣe. Òye ṣe kẹ́kẹ́ àwọn ẹni à bàbá ṣe yí wọn ládàá lúrú ẹ̀ dà lúrú. Bẹ́ẹ̀ sì yan pánẹ́ẹ̀lì yìí tí gbogbo yóò kó jọ síbì kan. Tẹ́lẹ̀ fẹ́ rí ìjọba kan. Rárá kò tiẹ̀ ní ìkẹ́ lọ lẹ́yìn tẹ́tù ọ̀rọ̀ lè gbowó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ yóò tún mú ìtumọ̀ mi wọ̀. Bẹ́ẹ̀ ni.
Torí ìjẹ́ ìjẹ gbogbo ẹ̀sìn náà nù. Èyí ń kọ́ ẹjẹ́ tí gbogbo ayé wọn kó ní bẹ́ẹ̀ ti kó ní tẹ ẹ̀kọ́ ní stadium tó níyì o. Ẹ wà gbogbo ẹgbẹ́ bá wà ẹ̀wọ̀n fún ní gbogbo ẹwà kẹ wọ́n mọ́lá lọ gbà.
Kẹ́ wá kọ gbogbo ẹ̀ síbi bá náà yìí pé à kíjọba wà kan ṣe sí ìdí ẹni ṣe kí ni o ti ṣe wáyìí. Wọ́n wá gbá Tìjàní àwọn ọmọ protest gbogbo ayé ipe ibi yìí ṣe kí ni o ọ̀pọ̀. Ẹ̀sẹ̀sẹ̀ yìí sàmẹ́bí nu. Ẹ sọ̀pọ̀tì Ọlọ́run tó yẹ pé àti àwọn ọmọ ìjú inú. Security yìí náà á ṣe kẹ́kẹ́ sí. Àákàn wa máa kójọ ẹlòmíì ní ṣe lálẹ́, wọ́n máa mẹ́ látàárọ̀, wọ́n máa lè ka níwánú. Èmi ò ní ọ̀dà. Èmi náà kọ́ ní àyè. Ẹ jẹ́ ká fèsì ní bàbá kí ìsìn bẹ́ẹ̀ yìí ọ̀dà yìí ká tó máa jà. Gbogbo èyí mo bá sọ tó bẹ́ẹ̀ ọ̀bá dáná ẹ̀mí yẹ́ jì mí. Ìyípadà ní ṣe kí ni o? Ní wá. Èyí tẹ́ bá rí tẹ́tù máa sí mọ́ mi lọ́rùn lọ́rọ̀ mo ní ẹgbẹ́ rí jì mí.
Bàbá ní ẹbẹ̀ rí jẹ́ wọn nínú gbogbo.
Torí ká máa jà kémi náà máa kú.